Òjò ńlá wọlẹ̀ lásìkò ìjì, àgbàrá òjò pa èèyàn 37, ó gbé àwọn 16 lọ, ilé 100 bàjẹ́. Kò dín ní èèyàn 37 tí àgbàrá òjò gba ẹ̀mí wọn lẹ́kùn ìwọ̀-oòrùn Indonesia, tó sì tún gbé àwọn 16 lọ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Òjò ńlá ni wọ́n ló bẹ̀rẹ̀ láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá, tí àwọn ará agbègbè náà kò sì kọbi ara sí i pé yóò ṣe wọ́n ní jàǹbá tó tó bẹ́ẹ̀. Wọ́n ní bí òjò ọ̀hún ṣe bẹ̀rẹ̀ ní ilẹ̀ ru sókè pẹ̀lú atẹ́gùn ìjì ńlá eléyìí tó ṣàkóbá fún ọ̀pọ̀ àwọn olùgbé agbègbè Mount Merapi. Mo gbọ́ tí àrá ń sán, ariwo tó jáde sì dàbí omi gbígbóná láti ara àpáta ńlá kan tí ó jábọ́ láti orí òkè Mount Merapi. A gbọ́ pé àwọn àpáta ńlá tó wà lágbègbè náà ni wọ́n wọlẹ̀ pátápátá, tí Mount Merapi náà kò sì gbẹ́yìn lára àwọn àpáta tó wọlẹ̀ tí wọn ò sì rí pa wọn mọ́. Òjijì tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé la gbọ́ pé ó fà á tí ó fi gbẹ̀mí àwọn 37 ọ̀hún, tó sì gbé àwọn 16 lọ. Kí Ọlọ́run ọba mi.